That person spoke is actually the best pidgin that the person should have actually used in that particular context. But if it is Baba Mohbad that did something, instead of us to protect him and come inside or whatever, look for the person that is close to him and tell him, okay, probably Baba shouldn't have done this. But on the outside, instead of you to protect the man, we also expose the man to evil. I was on the platform. I saw a screenshot. Some over to you, Mr. Petkej. Mr. Petkej, over to you. Mr. Toyin Peperimpe, thank you so much. Mr. Petkej, okay. Mommy Nikki Nikki, let's have you, Mommy Nikki.
Well,
Thank you so much.
Good afternoon, everybody.
Oh,
Thank you so much for my brother, which Senator, you did a very good job today.
Thank you so much.
I'm surprised how you were able to coordinate every callers, and I really thank you so much. The only thing I wanted to say, I feel so sad today when I saw Baba. He looked so down. Oh my goodness. Baba looked so emotional. And he said people are calling him and people are cussing him out. Those people that were calling Baba, cursing Baba like that, they were telling him that if it is, they will, if they have one land, they will sell it. Láti ṣẹjọ́. Ẹjọ́, who are those people? Who are them? Eh? Each senator, have mercy. Who are those people harassing Baba? Ẹ wà láyé nítorí Ọlọ́run ẹ ṣàánú wa. Lápẹ́ yín lẹ close mọ́ bẹ́ẹ̀. You are close there. What is the name again? Mr. Gorexi, I think.
I'm not close to Baba. I'm not even near Baba Mohbad. That's why I was trying to clear the air the other time. When I'm not close to Baba, I don't speak with him. I don't have his number. I don't have his email. I don't have anything. I'm very far, far. I mean, when I say far, far, I mean very far, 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 far away from him. So
Which means it's Gorexi, Mr. Gorexi now. He need to filter those people calling him and messing with his mental health. He need to filter those calls. Why are they calling him and be asking him, telling him, pé gbogbo owó tó máa táwọn bá ní ilẹ̀ kan, àwọn máa tà láti bá bàbá ṣẹjọ́. How dare them? Káwọn náà lọ pa ọmọ tiwọn now. Let them go and kill their own ológo ọmọ ilé wọn. Let them go and kill their own son too. This Baba looks so emotional today. That's why I stopped going to Papariano's page. Papariano, one thing I want you all to know today, somebody make a comment and said on one side, they were tracking his location. And that's why I do not do damage control. Because they were tracking him. Òun náà fẹ́ kán gbé òun ṣe understand. Tó bá dẹ̀ máa ṣe èrè, kó lọ máa dá nìkan ṣe show tiẹ̀ fúnra ẹ̀. Kó lọ máa dá nìkan ṣe show tiẹ̀ fúnra ẹ̀ o. Because he's doing damage control. We're not going to take that. Thank you, my brother.
Thank you so much, Mommy Nikki Nikki, for that wonderful one. Thank you. Also, please, ladies and gentlemen, I saw people telling me the other time, "Ish, change the filter, change the filter." I don't have access to Baba's phone. I'm just an ordinary moderator, and I stay in Sambisa Forest, close to Bermuda Triangle. So I am not close to Baba Mohbad.
Which filter are you trying to change? Which filter?
I stay in Sambisa Forest. So please, ladies and gentlemen.
Irú filter wo náà ní kẹ́ change, brother mi?
No filter tó wà lójú screen ni Baba Mohbad lẹ́ẹ̀kan tó fi fún wọn ní lipstick àti eyelash.
Oh, poor thing.
Yes, ma'am. So thank you. Yes, sir. Thank you so much, Mommy Nikki Nikki. Pardon me. Let me quickly borrow your space so that I can bring some other persons up. Mr. Petkej, are you there with us? Mr. Petkej, are you there?
Yeah, man.
I propose that they are tagging him on that filter. I don't know. I didn't see it. Yeah. That filter.
They needed to switch the phone.
Senator?
They needed to switch the phone. Mr. Petkej, over to you.
All right. Good evening, good morning, good afternoon. My name is Petkej. I'm 120 years old, and it's so funny the way things turn out to be today. Not even after we were preaching peace since yesterday till this Late hour before Baba's life. I wasn't expecting what I'm hearing. First, I moved around the platform to know, to see the people that joined the live. I discovered that some people were still doing their own life. I looked at it that no, this is wrong. Everyone should have go to Baba or connect to Baba. But I see that they were doing a different program. I said, well, everyone knows what they really want in this justice for Mohbad. Having said that, it's a pity seeing that man the way, you know, before a man, tears could drop from a man, you should know lot that is in the heart of that man, lot that has dropped inside the heart of that man, you know. But I see some people to be heartless. Sorry, permit me, sorry, don't be offended using that word, but really, I see that some people are heartless. To see a man at that condition and you still have mind to mimic him, no, that's uncalled for. For one to still have mind of mimicking that man at that phase, the man crying, huh? That is heartless, really, really heartless. And please, I don't think the preaching that's been going on since yesterday is necessary, to be honest. I don't think it's necessary. No one is God, because I'm seeing some people to start presenting themselves as God. No one. Without them, this justice will prevail. That's for sure. Without them, this man will get justice for his son, and everyone will be happy. So to me, I do not want us to pay much attention to people who feel they are all and all. I only blame people who are normal, reasonable, that will go to a particular platform and decided to be mimicking that man, bullying that man. I just blame those people that go there. If you go there to defend the man, fine. But if you go there to join them to mimic the man, to bully the man, then it shows that even you do not have wisdom. You do not know what you're doing. So to me, please, let's just keep moving. It doesn't matter. It might be if at the end of the day, if among maybe the 10 millions that are supporting, maybe it's just 2 million, no problem. That will not stop the justice. It's not numbers that matters. It is the love and oneness that matters. So let's keep pushing. Let's keep pushing. We'll get it. We'll get it right. And this issue of host coming together to do it will not work. I have seen it. But I don't want to keep arguing with the people saying that. The most important thing is we making sure that the PR is working. That PR is very, very necessary. If the PR is effective, disseminate information, that's all. We don't need any host come to meet another. Before you know it, that is where they start causing problem. We don't need it. Let us remain the way we are. We know ourselves. It's the truth. We all know ourselves. We know those that are for real justice, and we know those that are just there to drag others down. Please, Ish, I plead, please keep on the good work, and other fellow hosts who are doing a great job, they should keep on doing the good work. And we also, God will strengthen us, the followers who are strong, believing justice, and God Almighty will help us. Thank you.
Thank you so much, Mr. Petkech, for that one. I appreciate you. I appreciate you for your submission and for your constant support For Baba Mohbad and justice for Mohbad. Thank you so much. Let me quickly say this, please, ladies and gentlemen. I saw some DMs. I decided not to open them because I don't want to mix them up and I don't want to forget people that have sent me requests for this t-shirt. You will notice that I have not opened it at all. I decided not to open it until I'm settled, because I've been busy. Until I'm settled, then I'll be able to pen everything down. So if you send me message and I did not open it, it is intentional. I decided not to open it for now. Then when I'm settled, I think probably, God willing, maybe after the program today, I'm gonna go ahead and get pen everything down. And I've been updating the names on the that is going to be on the t-shirt. I've been updating the names. So I will update us. I think I should come on live, God willing, by the grace of God. I should come on live. Okay, no problem. God's direction. I will open everything after the live stream today and pen everything down. I'm working alongside Yes and Amen. Yes and Amen. Please, if you will need this, if you are just joining us for the first time, what we have here is the names of everybody on the part of Justice for Mohbad. Is the name of, oh, thank you for clarification. Oh, Spice is the name of everybody on the part of Justice for Mohbad. We're printing everything both front and back. So these are just some names, not all. We're gonna update it later. So if you need like this, if you need the hoodie, whatever color you need, the size that you need, let us know. And I promised to give us the price yesterday, but I didn't come out yesterday. But I think on Tuesday when I come out, God willing, by the grace of God, I'll be able to give us the price. Thank you so much. Let's quickly go to Dr. Esther D. No, before we go to Dr. Esther D, Mommy Ajoke Ade, over to you, ma. Mommy Ajoke.
Thank you, doctor. Thank you. Mo ríre láyé mi o. Mo ríre, ẹ gbà mí, ẹ gbé mi. Ah, ẹ kú iṣẹ́, doctor.
Yes, go ahead.
Bá ṣe ṣe tán lọ́dọ̀ bàbá Mohbad, ìdùnnú àtayọ̀ pé mo tiẹ̀ rí bàbá, pé wọ́n tiẹ̀ wá sọ̀rọ̀, kì í ṣe pé ọlọ́pàá ní kán máa sọ̀rọ̀. Ìyẹn ni mo bá lọ já sí ọ̀dọ̀ Papariano. Lèmi tiẹ̀ ń gbé ìdùnnú ayọ̀ bọ̀ pé pápá pàpà kínní kan, mo rò pé irú ẹ̀ náà ń sọ lọ́dọ̀ wọn. Ah, without knowing pé kì í tán lára wèrè kó má kó àǹgànná wà láàyè. Ah, mo ríre lálẹ́ yìí. Kí ló ń ṣe wá náà? Kí ló ó já mi bọ́ ni? Mo ní ayé o, ẹ̀yin ayé, ẹ̀yin òṣòro ngalẹ̀ wà ń bí. That is why mo sọ, èmi ò fẹ́ group, mi ò fẹ́ team ẹ̀ mọ́nú wọn. I told you yesterday, pet cage group, team, you better watch out. Shine, shine your eye.
You were saying it. You were saying it.
Ẹ́ kí ni mo tún rí lálẹ́ tí mo ti lérò pé tí n bá ti ṣe tán o, kí n lọ ṣanra o, kí n lọ sórí bẹ́ẹ̀dì pẹ̀lú ayọ̀ o, ẹ lè bá yọ tèmi jẹ́ nàláì. Ah, ah. Mo rò pé ó ti tán lára wọn ń bẹ̀ yẹn ni wàláì. Àti bí ijọ́ 3 mò ń lọ ọbẹ̀, mo ì lọ láàárọ̀ yìí. Ta sọ̀rọ̀ dáadáa, ta ṣe bẹ́ẹ̀ pé kinní tí mo tún bẹ́ẹ̀ pé kinní. Ah, wàláì, ẹni bá gbógun ti bàbá yìí, Ọlọ́run máa gbógun tì í ni. Irú àṣẹlẹ̀ sí wọn. Kí la fẹ́ ná? Kí la ń ṣe? Kí ló bá wa? Kí ni ràkàtì àyí ná? Ẹ a ti ń sọ àárọ̀ yìí, ẹ̀yìn sọ ẹni bàbá ò kọ́ máa tù láti wá sọ̀rọ̀. Àmọ́ ohun tí bàbá ń ṣe, àṣegbá, àṣàwo, àṣekòkò bàbá ìṣàsùn. The lady dẹ̀ sọ pé bàbá ń bọ̀, ibẹ̀ ni mo ti gbọ́. Mo dẹ̀ lọ sórí other plan, wọn ní wọ́n ní bàbá ń bọ̀, wọ́n dẹ̀ ní yes. With the hope wí pé wọ́n máa darapọ̀ mọ́ wa, a jọ máa gbọ́ nǹkan tí bàbá máa sọ, inú wa máa dùn. Àṣé bí ìjákújá ni mo lọ já sí ìrọ̀lẹ́ yìí. Ah, èyí peléke o, èyí ga o, ẹ jẹ́ aṣọ́ra ṣe o. Ah, ṣé mi tí n bá tiẹ̀ lọ síbẹ̀ tó bá gbé mi, ohun tí máa sọ fún èmi ò kọ́, mi ò kọ́ anything, mi ò kọ́ ẹni tí ò bá ṣe kó kúrò lọ́nà yìí, ẹ yé da ọ̀nà rú náà. Kí bàbá má gba lọ́ọ̀yà kankan látọwọ́ àwọn èèyàn kankan o.
Ẹ sọ fún bàbá yín tó bá bá bàbá sọ̀rọ̀. Ó dàbí pé òru ìṣọ́ òru tún máa wà fún gbogbo ẹ̀yin wọ̀nyí.
Yeah.
We need to do that again. Kí ló dé? Agbègbèsè ìlọsíwájú bíi mélòó ẹ tún fẹ́ fà wá sẹ́yìn? God forbid. Ọlọ́run ò ní gbà fún yín. Ọlọ́run ò ní gbà fún yín. Ó yà mí lẹ́nu. Mo rò pa nǹkan ayọ̀ náà ń ṣe ń bẹ̀. Mo ní pápá pápá kíní kankankan ní mo tiẹ̀ yíyìn tí mò ń sà á. Àṣẹ ìwọ lọ, mo mà ríre irú èèyàn wo leléyìí o. Ah, èmi ò mọ nǹkan tí mo tún lè sọ mọ́ ẹ̀yin èèyàn mi ju wípé ká ṣọ́ra, ká ṣọ́ra, ká ṣọ́ra, ká ṣọ́ra. Ṣùgbọ́n èmi mọ̀ pé ní agbára Ọlọ́run, gbogbo ẹ̀yin aṣebi, gbogbo ẹ̀yin ọ̀tá ìlọsíwájú, Olúwa máa máa tú àṣírí yín. Àṣírí yín ò ní bò ó. Tẹ́ ẹ̀ bá dẹ̀ jáwọ́, Ọlọ́run máa fi irú eléyìí san fún yín. Kí ló dé? Ẹ fẹ́ pa bàbá oníbàbá ni? Ẹ dẹ̀ fi bàbá yìí sílẹ̀. Wọ́n ló ń lọ síbì kan lọ́la. Mo ní ṣọmọdé ni bàbá ni? Ṣọmọdé ni bàbá ni? Àtọ̀wọn tó ń béèrè ìbéèrè orí burúkú, kí ni colour ambulance, kí ni kinní kan, kí ni gbogbo rátiràti yẹn ná? Ṣé yẹn ni bàbá ń ṣọ́ ni? Nǹkan ṣẹlẹ̀ sí èèyàn ní ọjọ́ yẹn tó rí nǹkan bẹ́ẹ̀ yẹn, ìwọ wá ní kó lọ máa recognize colour. Ah, èmi ò ríru wa rí o. Ṣùgbọ́n gbogbo ọ̀tá ìlọsíwájú ìrìn justice for Mohbad, ẹ máa ṣubú, àárọ̀ ọ̀run máa sán pa yín. Thank you. Ẹ ṣé, Young Daddy, well done, God bless you.
Okay.
Àtọ̀wọn tó dúró lótìtọ́ àti lódodo, ayé yín á dáa. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ah, ọ̀gá o.
Yes, Mommy. Mommy Ajoke Ade, thank you so much for. Thank you, ma. We love you, ma. Thank you, ma. Kò sẹ́ni tó máa bá yẹ wa jẹ́ in Jesus' name. Lady B, over to you. Lady B, let's have you.
Good evening, everyone.
Good evening, ma.
Ordinary Senator, good evening.
Ma.
This is sad. First of all, I think Mommy Ajoke Ade, she has said it all. This is really bad today. I don't understand our people. And we say we are fighting for justice. First of all, how we say we are fighting for justice. First of
Let's continue, ma. Lady B, over to you, ma.
Yeah. Yes, thank you very much. Yeah, first of all, I will say anybody that is not happy with Baba moves, anybody that think in their own head that Baba Mohbad is not doing the right thing, come on, leave justice for Mohbad for us. It's his son. We public, we are only trying to help. But if you think your help is not accepted or you are not getting the right thing you want from legal team or from Baba Mohbad himself, leave the justice, leave it. It's not by force. It's not by force. What is all this rubbish? And there are no young, young people that are saying rubbish. What's wrong with us? I don't understand. I don't talk harshly on the platform, but this is bad today. Kí ló dé? Wọ́n ṣépè fún gbogbo yín ni. I don't understand. And any platform that they are abusing Baba and the host is comfortable saying rubbish there. No, today, I want to believe today that you are not fighting for justice. I don't care. Baba have already said it so many times. This man, everybody, even us that we are fighting for justice, that you are saying rubbish. You are not perfect. Baba is not carrying himself that he's a perfect man. He's only trying, he's only fighting for justice for his son. Everybody, let's use our brain. Kí ló dé? It came out today because of filter. You are saying rubbish. You are saying this. You are saying that. Bashing him everywhere. If he doesn't come out, it's then that they will talk. Because he came out now again today, he only brief us. We don't, he doesn't hold us. He doesn't have to give us 100% everything that is going on in his life. He can only say what he wants to say. Let's accept him like that. Come on.
Everybody, we have our own problem. If you think the justice for Mohbad is too much for you, go and face your own problem at your family. Leave justice alone. Ah, ẹ ṣán lórí ní ẹgbẹ́ orí ẹ forí gbálẹ̀ ní kí ló dé? They are just making me cry today. Wọ́n ṣépè fún yín ni. Each, I'm sorry. Oh my God.
Mommy, ma.
Whew, it is well. Let me just, and lastly, let me stop there. But lastly, and the person that Baba is talking about that he want to sell 500 billion or trillion, whatever he want to sell the land for, I think Baba need to sue that person because that's a threat. Let's face reality now. It's a threat. They are threatening him. I don't know how we do it. Baba need to sue the person. You are not president, whoever it is, you are not a president. Even president, we have the right to question our president. Talk less of just woman being like Baba, woman being like me. Who are you? Kí ló dé tẹ̀ ń ṣe agbára lò náà? Èyí tẹ́ ẹ̀ mọ̀ ẹ̀ mọ́lẹ̀ tó máa mọ́ lọ́la. Bọ́lọ́run tó ṣílẹ̀kùn ọjọ́ òní, ó máa jẹ́ kí gbogbo yín náà kó feel the pain that this Baba Mohbad is going through. One way or the other. Ẹ̀yin olórí ish, let me mute. Sorry.
Yeah, thank you so much. Mommy Aminu, I don't know.
2 seconds, please.
I don't know the person that provoked Lady B today. Lady B, she doesn't talk. She's a woman of just little words. But on Lady Toyin Paper Paste platform today, I beg, mommy, no verse, no verse. Before I go to God's protection, Ayanfe, I know you want to fight me, Ayanfe.
I go sue you.
No verse. God's protection over you, over to you.
Can I be allowed to say something?
Shey make I curse first? 2 seconds, please.
Wait, wait.
Make I curse.
No curse, no curse, no curse. I beg, I beg, I beg.
Make she curse. Leave her, make she Let allow her to curse.
God's protection over to you.
She wants to curse. Let her curse.
Ah, no, no, don't let us curse. You understand? Don't let us curse.
No, it's enemies, enemies of progress.
And don't let us.
It's not that even God. Let me tell you something.
Hey, the person, hey,
Okay, I heard you. I heard you. I heard you. But in the olden, as in Old Testament, God said, if they slap you in your right hand face, àbí báwo náà ṣe ń sọ?
Right face, turn the left.
God said you Irọ́ èsì yóò kàn mí.
Jẹ́ kó fọgbọ́n.
Right accent is not from a creator.
No, no, excuse me.
The more I say it, you will manage it.
Pray for your enemies. Don't curse them. Pray for them.
Love me more, hold on. James Shouting, thank you so
Pray for them.
We are not praying.
Don't curse them.
We are cursing them this night.
No,
We are not praying.
No, pray for them.
no, nínú Bible, mommy.
Please,
Don't curse them.
Yes, I
That
No be that one, no
understand.
is how we win
Nínú Bible.
be that one, no be that one. We no dey follow that one.
justice. Pray for them. Pray for them. We'll win. Pray for them.
Love me more.
We'll get the justice.
Love me more, please. Please
Ish, I think you're
Okay, thank you, ma. Adúpẹ́ ma.
Dr. Sadia, hold on. Dr.
Ẹ ṣé gidi gan ma.
Sadia, hold on.
I will not curse. I don't understand. Don't worry. Me, it's Ayanfe that want to curse me. I don't used to curse already, but I used to abuse. My own is abuse. I don't curse. So I want to say something about those people that are saying rubbish on Baba. Please, ṣé ikú bàbá máa dùn ó, ikú Mohbad, ṣé ó fẹ́ dùn àwọn olórí ńlá, àwọn olórí kíkún, ó fẹ́ dùn wọ́n tó bàbá ni? Ẹni tó bá ti sọ pé bàbá ò ṣe dáadáa tó kó ṣe bó ṣé wọn lákọ̀ọ́bí ọmọ ọkùnrin ni, àbí ṣé wọ́n ti lọ jẹ́ kádàrá gbogbo ọmọ wọn wò wọ́n ní wọn lọ́mọ ológo ń bẹ̀ mọ́ ni? At least wọ́n máa lọ sílé onífá àbílé aláwo, wọ́n á wo kádàrá ọmọ wọn ọkùnrin, àkọ́bí ọmọ wọn ọkùnrin, wọ́n á jẹun kóńdó mọ́ gbùm, tó bá dẹ̀ kú, wọ́n á gbé wá síta, a máa bá wọn analyse lé lórí báwọn ṣe fẹ́ máa control bàbá. Kò need, wọ́n á máa control ara wọn nítorí pé kí ni, ó jẹ́ òkú ọmọ wọn. So eléyìí tó ń sọ rádaràda lórí ọ̀rọ̀ bàbá, ẹlòmíì máa sunkún ọjọ́ alẹ́, ẹlòmíì bẹ́ẹ̀ mo kàn máa ń wò báyìí, ẹkún ọjọ́ alẹ́ máa pọ̀. Ṣé ńgbà tó Ọlọ́run bá bẹ̀rẹ̀ sí ní jẹun mọ̀mọ́ ọmọ ẹlòmíì báyìí, ṣá máa sọ pé Ọlọ́run burú? Ọlọ́run ò dẹ̀ kì í ṣe bí èèyàn ló ń ṣèkà. Nísìnyí báyìí, ẹ ti wá, ẹ ti sọ̀rọ̀ òdì, nǹkan tí ò yẹ kẹ́ ẹ sọ lórí ọ̀rọ̀ ikú ọmọ yìí, ọmọ tí ò ṣẹ̀yìn, tí ò ròyìn, ọmọ tí ò mọ ìyá ńlá ìyá ikú bàbá yín rí. Ẹ bẹ̀rẹ̀ sí ní sọ rubbish lé orí ọmọ yìí, ẹ tún fìyà jẹ bàbá ẹ̀. Ẹ wá jòkó, ẹ̀yin wá fẹ́ jèrè ọmọ. Ṣọlọ́run wá ẹ wá rò pé Ọlọ́run wá ya ìkà bíi ti daddy yín àbí kẹ̀ bíi ti mummy yín ni? Ọlọ́run kì í ṣèkà bíi ti daddy yín. Ọlọ́run ní ọjọ́ tó bá dẹ́kun àti banijẹ́, ọjọ́ náà ni a máa bẹ á bá ìgbésí ilé ayé ẹ jẹ́. Kì í ṣe pé ọjọ́ náà la máa bẹ̀rẹ̀ sí ní bàjẹ́ jẹ́ o.
Old Testament, ó ní ọjọ́ náà la máa dẹ́kun, ọjọ́ tó bá dẹ́kun àtìbànújẹ́ làwọn máa bẹ̀. New Testament, ọjọ́ ńlá á ba ìgbésí ilé ayé ẹ jẹ́ ló wà ń bẹ̀. So ẹ múra sí eléyìí tó ń gbowó nínú yín tẹ́ fi ń bú bàbá, tẹ́ ń gbowó, tẹ́ ń bú bàbá yẹn, tẹ́ ń sọ pé òun ló pa ọmọ ẹ̀, òun ló ṣe kinní kan fọ́mọ ẹ̀. Ẹ máa gbà á, ẹ ṣáà máa sunkún. Tẹ́ bá ti ń gbà á, ẹ máa rántí pé kádàrá àwọn ọmọ yín, ìyà tí àwọn ọmọ yín fẹ́ jẹ lọ́jọ́ alẹ́, òun lẹ́yìn ti fi ń rẹ́rìn, tẹ́ ti fi ń ṣayọ̀yọ̀ láàárọ̀ kùtùkùtù ayé yín, nítorí pé nígbà tí ìyà yẹn bá dé, ẹ ní lè dá sun ẹkún yẹn. Gbogbo Nàìjíríà náà ló máa bá yín sun ẹkún. Nítorí me, I don't know the reason why you people are daft. I don't know the reason why. The people you are dealing with, the people you are saying rubbish about, this boy is even bringing out your shame outside, and you people did not even know anything. Bàbá tó yẹ pé ọmọ tó yẹ pé ẹ̀ ń bú, ẹ̀ ń sọ̀rọ̀ òdì sí yìí, ìdí yín ó ń jáde síta. Ibẹ̀ láti rí ìdí pàǹpà, ibẹ̀ láti rí tó ti wọ orí afẹ́fẹ́. Ẹkún nìyẹn ń sun lánàá, ìyẹn ọjọ́ èní kọ́ ni ẹkún ti tiẹ̀. Ẹkún ẹ̀ ń bọ̀, ẹkún ẹ̀ kù sí dẹ̀dẹ̀, torí ọmọ ẹ ò gbọ́dọ̀ ṣèyàwó, a gbọ́dọ̀ gbọ́ pọ́mọ ẹ ń fẹ́ ṣe nǹkan re. Àwa yìí àti dúró dè ẹ́, àti dúró de ibi tá a ti máa bá máa ju bọ́ǹbù sí ẹbí ọkọ ọmọ ẹ pé ṣé ibi tó ti fẹ́ lọ mú ìyàwó lélẹ̀, wo ìdí ìyá ìyàwó ẹ níta pàǹpà, ṣe ló gùn bí àmì fàágùn nílẹ̀ Yorùbá. So ẹ bẹ̀rẹ̀ sí ní mú màá yẹn, ẹ̀ ń bu, ẹ̀ ń mú ìṣẹ̀dá màá yẹn, ẹ̀ ń sọ̀rọ̀ òdì sí, ẹ̀ ń sọ pé jòsí, ẹ̀ ń sọ pé kinní kan, ẹ jòsí ni, ṣèbí jẹ́sí ni yín. Ẹ ti múra, ẹ múra sí jẹ́sí yín o. Ká wá wo ẹni tó jẹ́ pé ẹni tó wá lágbára jù nínú jẹ́sí àtọlọ́run ọba. Èmi mọ̀ pé Ọlọ́run tí èmi ń sìn, tí èmi tí mo sọra mi, ẹni tó wà nínú God's protection yìí tí mò ń sìn, mo mọ̀ pé kì í ṣe Ọlọ́run kékeré. Mo mọ̀ pé Ọlọ́run tí mò ń sìn, ọba ẹ̀san ni. Ìgbà tẹ́ bá máa ká kòkó ẹ̀san yín, ẹ máa rò pé ẹ wọ red flag, ẹ máa rò pé wọ́n ti build red flag mọ́ Nigeria national anthem. Ẹ̀yin olórí ibú, ṣé ká sọ pé torí Wùmí lẹ ṣe lọ change national anthem sí our mother's land ni? Because I don't understand. We are using our father's land already. Nígbà tá a dẹ̀ ń ṣe case lọ, ibi tá a ti rí fáwọn alágbára yẹn ń drag ẹ̀, wọ́n gbé national anthem kúrò nínú our father's land, wọ́n gbé sórí our mother's land. That means pé our mother's land can kill, they can do anything. We don't have right to do anything. We don't have any right to sue them or to say any bad thing against them. Ìyẹn náà dá our mother's land ni, but àwa ò ká o, torí pé kí ni, kì í ṣe kan tán fún wa nìyẹn. Ṣáwa tá àti ìjẹun yóò tá à ń wá justice fún Mohbad la fẹ́ bẹ̀rẹ̀ sí ní lọ jòkó ti our mother's land? No, kì í ṣàwa la ní our mother's land, our father's land yẹn. Tá a bá ti fi rí justice tán, a máa wá padà sórí our mother's. But without this justice, kò sí kan tó ń jẹ́ our mother's land. Ẹ padà, ẹ tètè ẹ lọ repeat ẹ. Kò sí mugun, kò sí déńdè lórí ná lórí social media mọ́. Wọ́n ní àlè ló pa Mohbad. Nǹkan tó sọ fún wa nìyẹn. Wọ́n ní àlè ló pa Mohbad. Ibẹ̀ láti bẹ̀rẹ̀ sí ní rí defamation of character oríṣiríṣi. Èmi ò mọ̀ pé Nigeria constitution 4A, 4B, 4C, èmi ò mọ̀ pé Nigeria ti di nursery and primary school. Ibi tá a ti rí 4A, 4B, 4C kò yé mi, nítorí pé wọ́n ní àlè ló pa Mohbad, ó di pé defamation of character. Àwọn òyìnbó bàǹbà bàǹbà, ibẹ̀ inú ẹ̀ ni wọ́n ti lọ gbé our mother's land jáde. Inú ẹ̀ láti yọ our father's land kúrò. Ibẹ̀ ni petition Mohbad. Ẹjọ́, ayé yín ò ní bàjẹ́. The ish, please, I want to ask you something. The petition that Mohbad wrote, ṣé kò sí nínú constitution of Nigeria ni? Nítorí nínú petition Mohbad báyìí, wọ́n sọ̀rọ̀ ń pa ẹ̀. Bàbá ò sọ. The reason why Baba mentioned someone's name is that he said he don't know the reason why your name is inside that petition, and you came out, you said it's defamation of character. Àdúrò òyìnbó bàǹbà bàǹbà yẹn, kìdẹ́ ṣe pé ẹ ti wipe orúkọ tí yín kúrò nínú kinní yẹn. Ẹ wipe ẹ̀, òkú ọ̀run ló kọ́, kì í ṣàlàyé. Òkú ló kọ́, ẹni tó dẹ̀ kọ́ dẹ̀ ti kú. Wọ́n wá ń rí orúkọ yín bẹ̀. Instead of kẹ́ ẹ wá ọ̀nà bẹ́ẹ̀ ṣe pa orúkọ yín rẹ́ ṣùgbẹ̀ǹgbẹ̀, our father's land turn to our mother's land. Àwa bẹ̀rẹ̀ sí ní fi rí in section 4A in national kinní kan, 4A constitution petition Mohbad. You will have to go and first of all go and respond to that petition before you will be carrying anybody up and down. Ṣé rí, adákẹ́dájọ́ lọ́lọ́run o. Ẹ jẹ́ máa fún mi time díẹ̀ lálẹ́, mo máa bọ́ lẹ́sìn. Time díẹ̀ fún mi lọ́dọ̀ bàbá, mo máa lò lọ́dọ̀ mo mọ̀ gòkè wá síbí. Ṣé rí, adákẹ́dájọ́ lọ́lọ́run. Tọ́lọ́run bá fẹ́ fìyàn ṣe ẹlẹ́yà, Ọlọ́run á ní ó yá, ìwọ ẹni yìí, àsìkò ẹ ti tó láti ṣẹ̀sín, ó yá, lọ máa ṣiṣẹ́, lọ máa ṣiṣẹ́. Okay, nígbà tí Mohbad kọ petition, wọ́n kọ orúkọ yín síbẹ̀. Is a thing tó jẹ́ pé ẹ̀ jáde síta, ẹnikẹ́ni tó bá fọwọ́ kan ọmọ yìí, a máa bẹ́ orí ẹ̀ fógun ni. No, kò sí yẹn, kò sí defamation of character. Ok, nígbà tí ọmọ yẹn tún ṣe tán, kí nìkan tó wà bẹ̀? Wọ́n ní ọmọ yìí pé ó jọ yín, kò jọ, ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì ti ro. Is a thing tẹ́ ẹ pé ìyàwó ọmọ, tẹ́ ẹ sọ pé ó yá, bọ́ síbí, aláṣẹ nìyí náà. You have the power, I know you.
You very well. Ó yá, kọjá wá síbí yìí. Wọn ò bí ìyá ẹ̀dá kó má lọ ṣe DNA. Ó fẹ́ bà gbèsè ayé mi jẹ́, ó fẹ́ borúkọ mi jẹ́, ó yá, wá lọ ṣe DNA. But instead of that, we change national anthem to our father's land. We do this, we do that. We are seeing defamation of character. Bí kẹ́ni kan wà nílùú òyìnbó, kẹ́ ẹ sọ fún pé tán bá ti bí ìyá ẹ̀dá kó wálé, ẹ máa pàdánù, ẹ máa ṣe gbogbo kíní wọ̀nyí. We are going to stop it. Ṣé ẹlẹ́ẹ̀ni fún wa justice? Ṣé ẹlẹ́yìn ọlọ́pàá tẹ̀ ẹ̀ ṣiṣẹ́? I swear to my living God, mo fi ń dá yín lójú lè ní tó bá ti jẹ́ sọ pé bàbá àtìyá yín ló dá ilẹ̀ ńlẹ̀ tẹ́ ẹ̀ ń tẹ̀ yẹn nìkan láàfin ní rí justice. But tó bá ti jẹ́ pé kì í ṣe bàbá àtìyá yín ló dá ilẹ̀, tó lè jẹ́ pé nígbà tó ń sọ pé nígbà tí Ọlọ́run parí iṣẹ́ ní ọjọ́ kẹfà, Ọlọ́run sinmi, tí kì í ṣe bàbá àtìyá yín náà ló sinmi, tó jẹ́ Ọlọ́run náà ló sinmi, ṣe rí Ọlọ́run yẹn? Ẹ̀yin ọlọ́pàá tẹ̀ ṣiṣẹ́ yìí náà, ẹ̀yin náà lẹ máa padà ṣiṣẹ́ yẹn, ẹ̀yin náà lẹ máa fún wa justice yẹn. Ṣe rí, a máa rí Nàìjíríà is going to be okay, wàláì, torí ẹ máa ń lọ ìlú òyìnbó, ẹ káwọn ọmọ tí yín lọ bẹ̀, wọ́n á lọ ṣe, wọ́n á lọ sí ìlú òyìnbó, wọ́n á lọ ka ìwé gidi. Àwa máa lọ sí primary school ní Nàìjíríà. Èyí òyìnbó báyìí, òyìnbó ò dán lẹ́nu mi mọ́. Àwa máa kàwé ní Nàìjíríà, a bẹ̀rẹ̀ sí ní public school, a máa fẹ̀yìn pẹ̀gùn sí fún tíṣà. Àwọn ọmọ tí yín ò ní lè lọ public school tẹ́ ẹ dá tẹ́ ní pé ká máa fi kíní ẹ wá kó wọn lọ sí ìlú òkèèrè. Ọmọ ọlọ́mọ là ń rán níṣẹ́ ikú, ọmọ ọlọ́mọ là ń rán níṣẹ́ dé tòrutòru. Nísìnyí o, a máa fọ bó jẹ́ pé time tẹ́ bá kúrò lórí oyè, tó jẹ́ pé ẹ ìgbà tí wọ́n bá fẹ́ ṣe election ní ẹ tó fún wa justice yẹn, dragging still dey go, a sì ń ṣe justice yẹn lọ. Eléyìí a máa fi jó òfin ọba ìwòye kan pa ọmọ senator o, we are less concerned. Justice for Mohbad ló bá ayé wa, a dẹ̀ máa rí agbára Ọlọ́run, a máa rí dish. Thank you, I'm very grateful.
We are here. The road has been tough. We're here and we are not relenting. At the beginning, when they interview Wunmi and she makes comment like, when they say, "What do you think killed your husband?" And she makes comment like, "Let's wait for the autopsy. When the autopsy is out." It is because of this planned work. This is the exact autopsy result that they had planned from the beginning, 8 months ago, to come and read to us. They know what they are doing because it is Baba Mohbad, somebody that don't have power, fighting against the government. It's a planned work. But we are not relenting. We are pushing forward. We are pushing ahead. If this is the first time, God will make it a first time that they will know that sometimes the masses, when they want something, justice, when they want justice, they will get justice. The voice of the masses is the voice of God. I want to thank, it's a good thing Baba came out today. Unfortunately, I was in church. I was looking forward to really seeing him. I couldn't see him. And by the time I came out, it was, in fact, it was ending. And it's when I saw him, I must say, he looked sad. I wish I had some of the interviews and questions asked him and how he answered, but he wasn't looking too good, and that's expected. Wọ́n lẹni tó kàn ló mọ̀. Ẹni tó lose ọmọ, it's even unthinkable. You can't even imagine it when you lose a child. Because the man is not coming on board, bursting into tears every minute, doesn't mean he doesn't feel. He's just being a man. He's in total pain. And I want to say, I use this opportunity to thank you, people like you, Ishtok, and everybody that are supporting him, that are rallying around him, that are not relenting. And everyone else, every one of us that are pushing for this justice for Mohbad. Kudos to you. I see you, you go further, even and beyond each talk. And many of us here, many platform owners too. Thank you all. I pray God will continue to be with Baba Mohbad. It's a good thing he came out. Some people felt he shouldn't come out, he shouldn't talk. Although he came out, he wasn't looking as, but it's still good he came out. At least when we see him, we see him alive. Our mind are put to rest that at least he's still there. He has not been captured. He has not, because we know there are many threats against him out there. God will continue to protect him.
It's not easy fighting the government. This is a fight against the government. But we will win. It may take time. We will win. And regarding the T-shirts, I just want to let you know that I'm interested. I will contact you in the box as you stated. I want both the T-shirt and the hood. So by God's grace, we will get justice. Whether the anti-justice team want it or not, we will get it by force, by fire. It may take time, like Buki always say. It may take time. We will not relent. No retreat, no surrender. We will get this justice. Let's just keep focus. Let's keep pushing. Let's keep fighting. We will not be kept quiet. They pick up Arifa and Vinol. Is it Vinol they call him?
Veron, Veron.
Veron, to silence them and to silence us. They wanted to use them as a signal to us, the rest of us, to keep quiet. But we are not keeping quiet. Look at us, we're still talking. And we know that they that took them, they will release them whether they like it or not. They are using style to probably keep them and maybe I don't know what their plan is, because I don't know what real offense they have really committed that is making them not even release them like that, even though their bonds were met. But they will know that the word of the masses is the word of God. Look at the Westo. The poor boy is running away for his life. We don't know where he is. We hope he's fine. Now our prayers are with him and with them, Arifa and Veron. God will continue to empower us all in Jesus' name. Thank you, Ish. Thank you, everyone. Justice for Mohbad. No retreat, no surrender. Thank you.
Thank you so much, Dr. Esther Dia, for this wonderful one. Thank you for your words of encouragement and for your submission. We really appreciate you. Always nice to have you and every other person. Shortly we'll be going to Love Me More, but before we go to Love Me More, I see Mommy Yetunde here, which she's gonna. We did Ramadan and Easter, what is it called? Ceremony, where we went to Ikorodu, we went to Ekiti State, and you all made donations on this platform, and we spent some couple of money. And if you see behind me, you see money that were donated that is currently with me. I still have it at my disposal. I'm responsible for it. The money is still with me. Let's just say it's in the platform's purse. This is President Tinubu welcoming.
Good afternoon, my panelists. Good afternoon, the commenters. Justice for Mohbad. Senator Inch, where are you? I'm mad at you. This is my first time of coming up on your platform. I don't know, maybe because you don't know me on your platform. I always stay on the comment section. And today I was on a Baba Live show and I sent a request and you did not pick me up, and you picking some people up. I even sent message to you that Senator Inch, pick me up, pick me up. I don't know, maybe you don't get my message.
Mummy, ẹ má bínú, Mummy Yétúndé, ẹ má bínú mà, ẹ má bínú mà.
This is my third time tí mo ń lọ sórí platform bàbá
Ẹ má bínú mà, yeah, mo understand, ẹ má bínú mà.
So kíní yẹn dùn mí gan, mo fi
Ah, even èmi gan tí ìṣìmọ̀ mo apply.
Ẹ yẹ ká understand pé kò ń ṣe gbogbo èèyàn náà ló máa ráyè gbé wá sókè, so ẹ má bínú.
Yeah, mo understand, but today was my third time and I even
Ẹ má bínú mà. Ẹ wọ́n ti mark ojú yín báyìí nìyẹn, so ẹ má bínú mà. Ẹ ṣé mà.
Èmi gan Today was my
Ẹ má bínú mà, ẹ má bínú mà.
That each talk know me very well and I'm happy.
Mummy, ẹ má bínú mà.
Èmi ò ń bínú, ìṣìmọ̀ mi.
Ẹ wọ́n máa gbé yín wá sókè.
Mo ní à mo máa wá sórí platform ẹ̀.
Ẹ má bínú o, gbogbo wa ò lè gòkè.
Mummy Yétúndé, ẹ má bínú, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run mà, wọ́n mọ̀, ẹ má bínú.
No problem.
Ẹ go on mà.
So ìyẹn lọ bẹ́ẹ̀. I want to say one thing, no, because when Baba finished the live chat, I saw myself on Papariano platform, and I saw some set of people over there. They are like, what is Baba talking about? Baba even don't say how he's going to, where he's going to tomorrow. He didn't talk about the Alagbon tomorrow, this and that. People are just there praying this and that. That thing baffles me and it get me mad that why is it that our people talking like this? We call ourselves Justice for Mohbad. Is Papariano platform anti-justice? Because I don't understand. Eh? Tí bàbá bá tiẹ̀ táwọn èèyàn bá ń pray lórí platform bàbá, does that mean pé kán wá bọ́ sórí platform Papariano, kán máa Papariano kán máa wá máa go against it? It's not good. It's not good. Because of that, I quickly left the platform because I can't withstand what they talking about Baba today and the people tí wọ́n sọ̀rọ̀ lórí platform Baba. Eh? A dẹ̀ sọ pé à ń wá, a dẹ̀ wà ní the same caucus pé justice for Mohbad là ń sọ. Ẹ jẹ́ ká stop kínní. What about if the anti-justice, they were there on Papiano platform and they are hearing all those things? Kí la fẹ́ kọ́ máa sọ against Baba? And you know this anti-justice, they are against Baba. Even on the Baba live chat today, if you see the way they were cursing Baba, abusing Baba, I replied a lot of them today tí mo fún wọn ní èpè burúkú lórí platform Baba. Eh? Please and please, don't let us continue that way. Please, if there is anybody, maybe there is any fight or I don't know, argument or I don't know, please and please, please make sure you settle all things. Don't just come to the platform and start like kẹ́ máa fi bàbá ṣe yẹ̀yẹ́, kẹ́ máa fi àwọn tó ń sọ̀rọ̀ lórí live show bàbá ṣe yẹ̀yẹ́. So ìyẹn lọ bẹ́ẹ̀. Then I don't know this man, somebody sent a show to me and on a TikTok. I don't know that man. I think they said the name is Otumba or what's it called? So I just went there, and if you see the way the man was talking, as if you see Baba, he is going to kill Baba. If you see Baba, he's going to fight Baba. If you see Baba, he's going to jail Baba. I don't know. I don't know why our people just talking nonsense. Maybe I think the man, maybe wọ́n ti gbé owó fún man yẹn ló ṣe ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, because today was my first time tí máa listen sí irú èèyàn bẹ́ẹ̀ yẹn, and I can see that it's part of anti-justice team. The way bó ṣe ń sọ̀rọ̀ against bàbá, I can't stand it. Mo kúrò bẹ́ẹ̀ ni. Bí mo ṣe kúrò bẹ́ẹ̀ ni mo wá sórí inch senator platform yẹn. So nǹkan tí mo kàn fẹ́ sọ ni pé please let us support Baba, please and please. We are not anti-justice, we are justice for Mohbad. Let us support Baba, because the way I saw Baba today, I was crying. Baba was down, but Baba was frustrated. In fact, I don't know how I will say it again. Please and please, let us support Baba till we get the justice. And I know we're going to get the justice by the grace of God. So that is my submission for now.
Thank you so much. Mommy Yetunde, thank you, ma. Ah, Mommy, I thought you would still be angry with me. Oh.
No, no. What you?
Me, I have wanted to call them in. I stay in Sambisa Forest. I wanted to call one of my senator mates in Sambisa for in Nigeria that they should bring caterpillar and they should come and
Kò tó yẹn o.
So sorry about that, ma. You know, we had like over, even it was Mr. Laide that was giving me the statistics here, over 120 requests, people coming up, and we just needed to. I'm sorry about that. It was not intentional.
That's fine.
Yes, ma. Thank you.
That's fine.
Thank you so much, ma. So every other person that were here that sent requests, if I didn't bring you up, please, it is not intentional. It is not like we all, that's the reason why I said we all are the ones seeking justice. But if you check this name,
Wo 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 Akànní, it is intentional, not pick me up.
yes.
It is intentional. Senator yìí, you didn't pick me up. Ah, a máa jọ dàrú nínú Sambisa ni.
Láti ẹ̀pọ̀ ń bẹ̀.
I want to sue you to Alagbon.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká dárí, ẹ jẹ́ adáríjì, ẹ jẹ́ adáríjì o.
Thank you so much. Thank you so much, ma.
I'm seeing you to Alagbon and I'm calling them right now. Pick him up.
Thank you so much, ma.
See ya later.
Thank you so much. Thank you so much, ma. So that's the reason why if you check all those names that are here, it's not just people on Olori Ebi's platform or here. It is the name of You know, we are all one. I thank you so much. Thank you, Mr. Teams. Thank you so much. Love Me More, over to you. Love Me More, over to you. Thank you.
Let me drop so someone else can be brought up.
Okay, Dr. Esther Dia. Thank you, ma. Thank you so much.
Hello. Good evening, my ordinary senator.
Pretty babe, thank you. Love Me More.
Good evening, my fellow panelists. Good evening, the commentators. And I wish you all a very good Sunday. I know it's almost gone. Well, Ish, I will say thank you. Even though you brought me up, I was at work. I just tried my luck. So by the time I came, I think you've dropped me. I'm really sorry. I'll try my best not to do it again. And on behalf of the people that have complained that Ish did not take them up, I apologize because it's not easy for him to coordinate that. Imagine if it was Greti that was doing it. I know it would be a totally flop. So I think we should just, everybody can speak. But before I start, I have a question. Ish, what is the purpose of we asking Baba to always come and talk to us?
Okay.
What is the purpose?
Okay, let me quote Baba. You know, I think it was during his birthday, he came out and he said people always call him to ask him questions. And sometimes the calls become too much for him to pick. And sometimes people get angry and he now said, okay, this is what I'm going to do. I'm going to dedicate every Sunday evening. And at least if you have a question, instead of calling, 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 you come up, ask your question, and I'm going to give you the answer. So it is also for the public, not for him. It is for the public.
Okay, thank you. I think with due respect, I would say we've deviated from the purpose because each time we go to platform, we always complain, what is this? We want to ask Baba this question, this one, that one, this one. And when Baba comes up, I'm not saying we shouldn't pray for him, but we tend to deviate from the main purpose why we want to see this man, because we want to ask him the things that we say he's not telling us, the things that we want to know. We've been saying we want to hear from the horse's mouth since we don't have a PR. But since he has been coming, my own personal opinion, it is good we've been praying for him. Even we don't have to show that we pray for him. Everybody prays for Baba. But we've not been asking him that question that will come to each platform. We'll start asking each. Baba is not telling us this. Baba is not. Now we have Baba. Forget today that he was really, really down. But the two times he has said he has come up, it's just few quest people that come to ask him questions. And with due respect, I'm a woman. We are all women. We have to reduce how we say our, even if we have to say prayer, because like he said, a lot of people, we don't have to occupy all the time. We should have empathy. Put other people that, I'm not the only one who wants to talk to this man who has question or who wants to pray for him. But the main purpose of this platform is to ask him the question that we want to hear from him. For instance, Baba, blah, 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 blah. You said that you have petitioned this person. What is the state of the petition? You said we've not been hearing from the lawyers what the state of the, because whatever he tells us, if he says the lawyers are not communicating with him, the lawyers or the government have not been responding to the lawyers, then we come and we drag the government. But we keep on deviating from the main purpose why we want to be hearing. But we seeing Baba.
Talk. I was supposed each talk. I was supposed to go after Madam Yetunde. I'm still waiting.
So, èmi mo wà ṣáájú gbogbo wọn gan-an àǹtí.
Okay, ma, no problem.
So I don't know. Maybe I will be very. That's we have to know, or the best. Maybe when we go to our various platform and we know Baba is coming on Sunday, we can be giving our question to, I mean, the host, so that the host can ask Baba this, because it's too much for this man. Sometimes he doesn't even hear what we are saying. So we need to kind of deviate a means that will be very, very easy. If maybe the moderator tell him, Baba, speak Yoruba, speak whatever language you want that you know is better for you. That is number one. Number two, concerning this thing that we say, because we don't have unity. We don't have unity. We tend to slander all our hosts and each person. Like one mama said, after Baba show, she went to Paparano's platform, and she, you see, there was a guy that spoke in Paparano's platform. I also went to Paparano's platform. That guy, Has been on Lynch platform. In fact, I think I'm going to be monitoring spirit now because I have noticed that he goes about trying to cause chaos in people's platform. And when he was doing that on Paparano, I said, "Oh, you are here again. You finish with Ish, you want to come and destroy another one." It is not fair. We cannot be saying we are fighting for justice. We'll go to a platform, we'll go and say something, we'll go to B platform, we'll pretend as if we are fighting for justice. It's not helping the matters at all. You know, this is the first time I'm coming to your platform. I always like to be on the comment side, but in fact, my heart is so heavy. How people does things, the way we go about scandalizing, I mean, bringing our fellow justice down. If you listen to the other party, even they will tell you, even if Wunmi is guilty, therefore Wunmi. That is how we should be for Baba. So with this host that what's his name, Super Vibe is trying to form. Yes, everybody will not agree, but if we have six of you that we agree to come together, because once we have this unity, we are together. We have one voice. The government cannot defeat us. But they are using that. And bear in mind that each time these people, they stream us. Every time they stream us is go, woto, woto, left and right, scandalizing. What do you expect? We've not even had a way forward from day one. What is the way forward? We come here, we scandalize each other, this one, that one. And what I will advise my fellow people is when we hear people say something,
Love me more. Love me more. Love me more. Pardon. Love me more. Love me more. Love me more. Pardon me. The word, the choice of word, scandalizing.
yeah.
I'm not sure there is anyone here who has scandalized any other person.
No, I'm saying generally what is causing this problem.
Yep. But I don't want you to look like you want to attach it to the platform. You understand?
Okay, okay.
You can say in general.
Not your platform.
Yeah, exactly.
In general, your platform is one of the neatest platform I've ever seen.
Yeah.
It's not Gbasgbos platform. And when they want to, you bring them back. That is your platform and Supervive platform. And yeah, Supervive platform. Yeah, that is one of the neatest platform I've ever been. And I appreciate what you guys do. So what I'm saying in a nutshell is there's something we will hear. Just knock it out because I feel we are better off, we are bigger than those other people. There's a lot of things I hear people say. I say, look at them because they're just jack of all trades, master of none. So we need to be strong. We need to be together. Even if someone in this platform has said something against one host, if I know the person, I will DM the person. Look, sis, that thing is not good. Call that person. Let's have love, love, because this Baba, if we think he doesn't follow our platform, he does. We are all complaining he's not looking well. Do we know if that man has been seeing how we fight? How we just talk about each other? And it hurts him because we are looking up to him. He is looking up to us. So for him to be happy, he needs to know that the house is in unity. The pillar is very strong. You understand? But not when we keep on calling each other's name, fighting, no love, no unity, and we say we are fighting for justice. No. And we believe one with God is one with all. So that is my take for this. And I will really appreciate that we keep on doing what we are doing. And as each and supervise, people should try your best. The host, do the job and let them not agree. You have that free mind. Let's try and bring them together because we are looking up to you guys. It's what you tell us we'll believe. Maybe at the end of the day, like see how on your own you just moderate what Baba is doing, which is a plus. And we love if not everybody say, I want to talk, I want to talk, I want to talk, I want to talk. You cannot pick everybody. Severally, you didn't pick me. I'm not upset because there's a lot of people. So we should also bear that in mind that even if you are not picked, it's not intentional. That's what everybody is saying today. I heard a lot of people saying, oh, he's picking people. He knows the people he's picking. No, but that is not right. So maybe before you start your moderating, you have to apologize to people. You pick people at random and stuff like that. I rest my case and thank you for everything you do. No retreat, no surrender. Peace. One love.
So much. Thank you so much. Love me more. Thank you for loving us more on this platform, on Youngster this platform, on Super Vibes TV's platform, on Olori Ebi's platform, and every other platform that you go to. And sorry for not picking you up. It's not intentional. I'm sorry. Yeah. Thank you so much. Over to you, Mommy Detola Aduke. Over to you. Thank you so much.
Ah, Mummy Detola, ẹ má ṣe báyẹn náà.
Ah, Mummy Detola ló kọ́kọ́ dé náà.
Èmi ni mo dé síwájú gbogbo àwọn Mummy Yétúndé gan, ṣebí mi mò ń bẹ̀bẹ̀ fún Mummy Yétúndé.
Ish, bring me down, please. Bring me down, please, so somebody else can use the space.
No, I'm not bringing you down. I'm not bringing you down. I'll just drop you from the box.
Stop ẹ ní chai ooo.
Bẹ́ẹ̀ni, ibà bí tí mo fẹ́ máa play ẹ̀ padà, ibà bí tí mo fẹ́ play nìyẹn. Ẹ káalẹ́, good evening everybody, to all the panelists. Everybody in the comment section, good evening, and to everybody on the FYP. Ẹ̀yin tẹ́ wà ní opposition, ẹ jọ̀ọ́ ẹ make ara yín useful, kẹ́ máa click, kẹ́ máa tap níbí báyìí. That being said, orin tí mo gbé wọlé yẹn, kò sọ́gbọ́n tó lè dá, kò síwà tó lè wù, kò sọ́nà tó lè mọ̀ tó lè fi tẹ́ ayé lọ́rùn. The meaning of that song is no matter what you do, no matter how much you do it, you can never, ever please people. It's really sad for today, for me. Now, my perception has changed a little bit. I'm not even bothered about the other people on the other side anymore. And that's the honest truth. Because they're a broken record and they keep repeating the same thing. Same, dissing, bashing, bullying of Joseph Aloba. Èyí tó ń dùn mí bẹ́ẹ̀ is the one that people who claim their justice for Mohbad are doing. Mo fẹ́ kẹ́ notice nǹkan kan. Yes, on a daily basis, I used that word bash this morning and I was told that it was a strong word, I shouldn't have used it. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, nǹkan tí mo sọ lọ́dọ̀ Tóyìn láàárọ̀ yìí, ṣé òun kọ́ ló ṣẹlẹ̀ lénìí? Mo ní wọ́n ń bash Joseph Aloba. Ẹ jọ̀ọ́ nítorí tọlọ́run. It's really sad that it's people that are claiming they are for justice for Mohbad that are putting Joseph Aloba down. I want us to take note of something. I know the talking down on Joseph Aloba and his what's it, legal team is a daily routine now. It has become a norm on some platforms. But I take note of nǹkan kan. Ìjọ́ tí Joseph Aloba bá ti jáde tó bá ti sọ̀rọ̀, ìjọ́ yẹn làwọn tó jẹ́ just láàrin wa tó jẹ́ justice for Mohbad máa ń ogun tó máa ń gbé dìde yẹn máa ń double up. Let me repeat that again because I know I am being played on the other side and they're still going to play this. Whenever Joseph Aloba comes out, the gbos is going to get is double on that day. And ṣe fẹ́ gbọ́ reason tí nǹkan yẹn ṣe ń ṣẹlẹ̀. Ìlara wà ní ọ̀rọ̀ yìí o. But the mere fact that Joseph Aloba has made up his mind not to actually go on one or two platforms. Ìjà ìlara leléyìí o. Ọmọ Yorùbá ni wá o, ẹni tó bá gbọ́n débẹ̀ á mọ nǹkan tí mò ń sọ. Tí Ishtalk bí Ishtalk ṣe wá ń sìn, ọ̀rọ̀ mi ló ń sọ lórí Ishtalk. Wọn ò sọ, mo kàn fi ṣàkàjúwe ni o. They don't talk, they don't speak well of me on each talk. It's just an example. So when I make up my mind not to come to each talk, and I decide to go on Toyin Peperempe's, I decide to go on Detola Duke, I decide to go on York Daddy, do you think each talk won't be beefing? Pé why tí ò wá sí platform mi? Nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn o. Ìjà ìlara lọmọ Yorùbá ń pè o. Ṣé Detola Duke nìkan ni? Ṣé Tóyìn Peperempe nìkan ni? Ṣé Gbá nìkan ni? Ni mo ṣe ń lọ sí platform wọn. Wọ́n ní tí ò bá nídìí, obìnrin kì í jẹ́ kó móló. Joseph Aloba is old enough to be some people's fathers, but the way they talk, the way they address him, the thing, the nǹkan tẹ́ ẹ̀ lè bá baba ńlá kú baba ńlá yín sọ, ẹ lanu pàkà torí pé ẹ wà behind devices. You talk to the man like he's a nobody. Please, let me.
Me ask you this rhetorical question, because I'm not expecting any answer from you. Must you do justice for Mohbad? Must you do justice for Mohbad? It's obvious you don't like Joseph Aloba. It's obvious you cannot stand the people around him. It is obvious all the efforts that are being made. You criticize 1001%. So my question to you is, ṣé wọ́n rí bí yín? Your placenta, was it buried inside justice for Mohbad? If you don't do justice for Mohbad, what's going to happen to you? I've said it this morning on Toyin Preparing Base. With or without your kind, Joseph Aloba will attain the justice he seeks for his son. Ẹjọ́ orí burúkú kò bọ́ta ó bọ́. You were the people nagging that this man does not come out to talk. Now he has decided that when he has a chance on Sundays, he will come out. Má yẹn tó wá bọ́ta, ẹ tó wá ń sọ̀rọ̀. I don't curse, but this one I want to say today. So shall it be. Those of you who are abusing and cursing Joseph Aloba, ẹ ní fojú sunkún ọmọ, ṣùgbọ́n Ọlọ́run máa gbé àdánwò tó ju titi yín lọ àgbélé yín lọ́wọ́. I repeat, you will not cry on your kids. Ọlọ́run máa dán ìgbàgbọ́ yín wò. Don't you have water and blood running in your veins? What is wrong with you people? What has this man done? It was private bullying on his son tọmọlọmọ fi kú. Ní ṣé ẹ mọ̀ túmọ̀ nǹkan tẹ́ ń ṣe ni? Ẹ fẹ́ pa á ni. Look at the way he was looking today. The man is stressed out. He's worried. He was summoned to come to the police station. He's going there tomorrow. Kí ló dé? What has he done? Is it a crime to want to know what happens to one's child? I'm not Ileri's mother, but I want to know because we don't want this. This justice we're fighting for is not for Ileri alone. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣorí burúkú, tẹ́ ń ṣòṣì, tẹ́ ń ṣe yìí, ẹ tí ì mọ ibi tó máa ṣẹ̀ sí lọ́la ni. We don't pray such happens to anybody. What is it? What is wrong with you? A ní kẹ́ fi justice for Mohbad lẹ̀, ẹ yarí, ẹ takú. Is it by force you have to be here? You don't like it, get the stepping, get the fuck out. Àtijọ́ tẹ́ tí ń sọ òyìnbó orí burúkú tẹ́ ń sọ náà. Gbogbo scientist tẹ́ ń scientist náà, ó dá kí lẹ bá bọ̀. Tó bá yẹ ló ń sọ̀rọ̀, tó bá yẹ ní kọ́. You know what? It is easy and convenient for you to criticize, but you can't take it. You can't take it. I've had people tell me táwọn bá sọ̀rọ̀ lórí àwọn platforms kan, wọ́n máa ń mute àwọn, wọ́n máa ń block àwọn. Ẹ̀yin lè sọ̀rọ̀ bọ́ ẹ̀ lè gbọ́rọ̀. Kí ló dé? Kí ni Joseph Aloba ṣe fún yín? Kí ló ra àgbà yín? Ẹ mọ̀ rí ni àbálọ́ba lẹ̀ ń jẹ́ ni. Let the man be. If you can't assist him, forget it. Ẹ̀mí èèyàn tó ti lọ lẹ́yìn ìlérí ni, ẹ̀mí èèyàn tó yìí máa lọ ni. Kò sẹ́ni tó gbàdúrà nǹkan tó ṣẹlẹ̀ yìí náà. Olórí burúkú yín, ta ló ever plan fún pé kọ́mọ òun kú rí? Where is the book that says, okay, this is how you're going to behave or how you will react when your child dies? Ẹ kó ṣìkẹ́ kórí burúkú yín kúrò ní justice for Mohbad. Tẹ́ bá mọ̀ pé it's not something you want. Stop discouraging and frustrating other people. Kò sẹ́ni tó ń gba kọ́bọ̀ lọ́wọ́ anybody. A ní láti wá best speaker láti wá pa àwa náwó wa sínú justice for Mohbad ni. Yes, I'm saying it with my full chest. If I don't come here to come and tell you shit, it doesn't mean it doesn't happen. I'm extremely upset today. It's so unfair on justice or On Joseph Aloba. Kí ló dé? Kí ló rà ń gbá yín? Àwọn bàbá yín wà níbi tó wà. Gbogbo nǹkan tẹ́ ń ṣe fún ẹ lè gbà kéèyàn ṣe bẹ́ẹ̀ fún bàbá tó bí yín lọ́mọ ni. Ẹ kó ṣe orí burúkú yín kúrò ní justice for Mohbad. Tẹ bá mọ̀ pé ẹ like nǹkan tó ń ṣe ń bẹ̀. Ẹ mẹ́yẹ èèyàn tó kú tó yẹ kẹ́ ẹ follow kẹ́ máa lọ help wọn ni. Ẹ mẹ́yẹ àwọn ọmọ mọ́. I was watching a video today. Three boys, wọ́n ìhòhò níbi ìbí lọ́dà, wọ́n so rope mọ́ wọn lọ́rùn, wọ́n fi wọ́n sí àárín igi. You can't go and fight for such people. Stark naked. I couldn't watch the video because I don't even know what they did. They were going to kill the boys, three of them. They were stark naked. You can't go and be fighting for those kind of people. Ẹ̀yin wèrè wọ̀nyí. Ẹ̀yin ni lawyer, ẹ̀yin ni judge, ẹ̀yin ni forensic, ẹ̀yin ni this, ẹ̀yin ni that. Somebody said it earlier, jack of trade, all trades. Each talk. Wo Ọlọ́run á dúró tilé àtọ̀nà ẹ̀. Gbogbo ẹni tó ń ṣe justice for Mohbad pẹ̀lú inú mímọ́, with humbleness, respect àti òótọ́. Àní firú ẹ̀san, àní firú ẹ̀gbàlagbára Ọlọ́run. Ọlọ́run á dúró tilé àtọ̀nà wa. Gbogbo àwa tá, even if it's ordinary 1,000 or 500 naira that you are spending for this cause, God will replenish your pocket. Níbi tẹ́ ẹ̀ tí ẹ̀ ti lérò ẹ̀ rárá. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló dé? Kí lẹ̀ ń gbé? Kí ló ṣẹlẹ̀? What is it? Fuck off, man. Excuse my French.
Thank you so much, Mommy Detola Aduke. Hearing you all the time is hearing the voice of a mother, and I'm never tired of hearing your voice. And you speak passionately, not only, there is somewhere, I'm not going to say it outside, but there is somewhere we started this justice for Mohbad together somewhere, but you might not remember. I remember very well, and since then, I've been watching very closely, and that's why I always take time out to celebrate you because of what you stood for then is still what you are standing for now. And yeah, what you stood for then is still what you are standing for now. So I want to say a big thank you to you, Mommy Detola Aduke. Toyin Peperimpe, can you borrow us 1 minute? Your also, how do I put it? Inconclusive host. We want to borrow 1 minute from you. Young Daddy,
Yeah, she go ahead. She go ahead.
Over to you, Young Daddy.
Okay, good morning, everyone. Where you're streaming from. I don't know. I was not on Baba's live. I came in, then I left, and I started hearing some gist after. I said it today on a platform, and I said that justice for Mohbad is you people that always think that everybody that justice for Mohbad is actually for justice for Mohbad. I've said it for your mental health. The best thing you can do is to have this school of thought. You might wear the same jersey with somebody, but the agendas are different. So when these things comes to play out, I'll just look at them and laugh. But I will still say, like I said when Tolani Oreniyi was on Papariano this evening, like I told her, gbogbo ẹnikẹ́ni tá a bá bínú obìnrin tó lọ́wọ́ síkú Mohbad àbí tó ń da ẹjọ́ èrú àbí tó ń gbè sẹ́yìn àṣebi, gbogbo wọn ní òní jèrè before December 25. Wàláì tàláì it's not be lie. Wàláì tàláì it's not be lie. Wọn ò ní jèrè. Kò tiẹ̀ sí bọ́n ṣe fẹ́ jèrè ni. And there's something I heard I would like to confirm, please. I heard that Baba said one 500 million somewhere. I don't understand. The host, please, can you confirm that to me? That they said 500 million is what they will use to do the case.
No, but that was not what Baba said. If I get him right, I was on the live. He said he received a call, and some people said they are just gonna sell a land of 500 million naira to do the case with against him. So, if I'm right.
Okay.
Okay, that means it's not because I'm trying to because I was asking, is it the case of the bully that they want to charge for, the one that is going to the police station tomorrow, that's what they want to sell land for, or the one that is looking for justice for his son? And did he get that number that called him? The number needs to be investigated. If it's a hidden number, his lawyer should write to the network provider that time that he received that call. We need to get that person that made that call. Let me just stop. It's 1 minute. I said thank you, Toyin Pepe.
Yeah, thank you so much, York Daddy. I will request that you still remain in the box. Oh, it's gone, but I wanted to request that you remain in the box. Ladies and gentlemen, we're gonna go ahead and switch the program now a little bit. We'll have here on this platform, we have Mr. Muyiwa, Mohbad's dad, brother. We have Mr.